Àṣírí tú, àwọn sójà kọ́ ló tú wa sílẹ̀ nínú ìgbèkùn, àwọn ajínigbé ló fi wá sílẹ̀ fúnra wọn – Ọlátúndé. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí ìjọba àpapọ̀ fi pamọ́ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ sí ní tú síta báyìí. Ọ̀kan nínú àwọn àṣírí ọ̀hún ni pé kì í ṣe àwọn agbófinró ló gba àwọn èèyàn náà sílẹ̀, àwọn agbésùnmọ̀mí ni wọ́n fi wọ́n sílẹ̀ fúnra wọn. Aláròye Tuntun gbọ́ pé Ọ̀gbẹ́ni Zacchaeus Ọlátúndé, ọ̀kan nínú àwọn tí orí kó yọ lọ́wọ́ àwọn eruùkù ọ̀hún ló tú àṣírí yìí nígbà tó ń kópa lórí ètò rédíò kan nìbàdàn lópin ọ̀sẹ̀ tó kọjá. Ó ní lóòótọ́ làwọn jagunjagun Nàìjíríà pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ agbófinró yòókù nílẹ̀ yìí wá sí inú igbó tí àwọn agbésùnmọ̀mí gbé àwọn pamọ́ sí lọ́jọ́ tí àwọn jáde nínú aginjù náà, ṣùgbọ́n kì í ṣe àwọn ni wọ́n tú àwọn sílẹ̀ nínú ìgbèkùn, níṣe ni wọ́n kàn sin àwọn jáde sí àárín ìlú lásán. Gẹ́gẹ́ bó ṣe ròyìn ohun tí ojú wọn rí nínú ìgbèkùn àwọn ajínigbé, ó ní nínú gbogbo àwa tí wọ́n jí gbé, èmi ni wọ́n mú gbẹ̀yìn, èmi náà ni wọ́n sì tú sílẹ̀ gbẹ̀yìn nítorí kọ́kọ́rọ́ tí wọn yóò fi ṣí áńkọ́ọ̀pù tí wọ́n fi dè mí lọ́wọ́ ti kán. Ọ̀kan nínú wọn tiẹ̀ ń ṣàwàdà pé bóyá ká kúkú gé ọwọ́ mi dànù gan-an kí ọ̀kan nínú wọn tóó lo okùn láti ṣí áńkọ́ọ̀pù yẹn. Àwọn èèyàn yìí kì í ṣe Boko Haram, ọmọ ẹgbẹ́ ISWAP ni wọ́n pe ara wọn fún wa. Èdè Fúlàní, Òyìnbó àti Yorùbá ni wọ́n ń sọ. Ẹ̀ẹ̀mejì lójúmọ́ ni wọ́n máa ń fún wa lóúnjẹ, oúnjẹ tá a sì sábà máa ń jẹ kò ju ráìsì àti ẹ̀wà lọ. Ní gbogbo àsìkò tá a fi wà níbẹ̀, a ò fọ aṣọ wa, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó bu omi sára láti wẹ̀ nínú gbogbo àwa olùkọ́. Ní gbogbo ìgbà tá a fi wà nínú igbó yẹn, níṣe ni wọ́n fi aṣọ dí wa lójú. Èyí kò jẹ́ ká mọ ibi tá a wà, bóyá Nàìjíríà la ṣì wà tàbí bóyá wọ́n tiẹ̀ ti kó wa dé orílẹ̀-èdè míì. Nígbà tó yá gan-an, a rò pé níṣe ni ìjọba ti gbàgbé gbogbo wa pátápátá. Wọn kì í jẹ́ ká gbàdúrà. Nígbà tó yá, wọ́n fún wa láǹfààní láti máa gbàdúrà, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú ni. Gbogbo àdúrà tá a bá fẹ́ẹ́ gbà, a ò gbọ́dọ̀ pe orúkọ Jésù, a sì gbọ́dọ̀ máa sọ̀rọ̀ jẹ́jẹ́ ni, a ò gbọ́dọ̀ gbé ohùn àdúrà sókè rárá. Nígbà tó ṣàlàyé bí wọ́n ṣe jáde nínú ìgbèkùn àwọn ajínigbé, Ọ̀gbẹ́ni Ọlátúndé sọ pé ọ̀gá àwọn agbésùnmọ̀mí ọ̀hún ló déédé kéde lọ́jọ́ náà pé kí àwọn máa lọ sílé lálàáfíà. Ó ní odidi bíi wákàtí kan làwọn fi rìn nínú igbó kó tóó di pé àwọn ajínigbé ṣètò ọ̀kadà tó gbé àwọn dé tòsí abúlé kan. Ó ní bí àwọn ṣe tẹ̀síwájú pẹ̀lú ìrìn ẹsẹ̀ lẹ́yìn tí àwọn kúrò lábúlé náà làwọn pàdé àwọn sójà àtàwọn agbófinró ìjọba. Gẹ́gẹ́ bó ṣe sọ, àyà wa kọ́kọ́ já nígbà tá a rí àwọn agbófinró nítorí èdè Haúsá ni wọ́n ń sọ, àti pé kò sí èyí tó ní nọ́ńbà lára nínú gbogbo ọkọ̀ bọ́ọ̀sì tí wọ́n gbé wá. A ní kí wọ́n fi káàdì ìdánimọ̀ hàn wá, ṣùgbọ́n ohun tí wọ́n fi dá wa lójú náà ni pé ìjọba ló rán àwọn wá. Bẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 15 oṣù keje ọdún yìí làwọn agbésùnmọ̀mí tí wọ́n dìhámọ́ra ogun pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró mí-ín lọ́ọ́ jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ gbé níléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé girama Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwọ́tà Baptist Nursery and Primary School pẹ̀lú LA Primary School tí mẹ́tẹ̀ẹ̀ta wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò kan náà. Ọjọ́ Jímọ̀ ọjọ́ 10 oṣù keje ọdún yìí ni wọ́n bọ́ nínú ìdè náà lọ́jọ́ tí ó pé ọjọ́ 66, 56 days tí wọ́n ti wà nínú aginjù igbó náà.